So, yes, so my people, ẹ̀yin tèmi káàkiri everywhere, ṣé wà? Happy Sunday, happy Sunday, happy Sunday to every and each one of us. A kú ìsinmi òní. Ọ̀pọ̀lọpọ̀ ìsinmi la máa ṣe láyé lórúkọ Jésù bí Jésù bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn. Ọ̀pọ̀lọpọ̀ ìsinmi lèmi àti yín jọ máa fi àlàáfíà, ìdùnnú àti ìbàlẹ̀ ọkàn ṣe lórúkọ Jésù. Ẹ tún káàbọ̀ sórí ètò yìí. This is your program, my program, our program, Present Situation. Welcome on board. Welcome to this program. Thanks for tuning in. This is your program, Present Situation, your program, my program, our program. Happy Sunday, my people. Happy Sunday. A kú ìsinmi èní. Fún àǹfààní everybody tí ò rí mi ní last week, tán dẹ̀ ń call, tán send message, tán DM, ẹ má bínú. Nǹkan ayọ̀ la máa máa bára wa ṣe. Ìbànújẹ́ ò ní wọlé wa lórúkọ Jésù. Gbogbo ìdílé tó kàn tí wọ́n wà ní ipò tí wọn ò fẹ́ lásìkò yìí, kọ́lọ́run bá wa dùn wọ́n nínú, kó bá wa tù wọ́n nínú, kó bá wa pa wọ́n lẹ́rìn ayọ̀, kó bá wa nù wọ́n lómijé nù lórúkọ Jésù. Àwa tá a kù sáyé, kọ́lọ́run lọ́rẹ̀ ẹ̀mí wa, kọ́lọ́run pa wá mọ́ kúrò nínú gbogbo ewu, kó dá wa sí. Ire àwọn ọmọ wa kó ṣojú wa. Àwa gẹ́gẹ́ bí aya, ire ọkọ wa kó ṣojú wa. Gbogbo àwọn ọkọ wa, ire àwa aya wọn kó ṣojú wọn lórúkọ Jésù Kristi. Àti gbogbo ire tá a fẹ́ lọ́tún àti lósì, ire cousin, ire niece, ire nephew, ire gbogbo tá a fẹ́ kó máa ṣojú ẹ̀mí wa lórúkọ Jésù. A ní torí ìyà, a ní torí òṣì gbélé ayé, a ní torí ìkorò, a ní torí ẹkún àsun ìdágbélé ayé lórúkọ Jésù. Gbogbo ìdílé tí wọ́n ń go through trial period àbí tí wọ́n lose ẹnìkan tàbí ẹnìkejì, kọ́lọ́run bá wa fi àsìkò yìí kó bá wa fi tù wọ́n nínú, kó dẹ̀ dùn wọ́n nínú ní gbogbo ọ̀nà tó ń wojú Ọlọ́run fún. Kọ́lọ́run bá wa pa wọ́n lẹ́rìn ayọ̀ lórúkọ Jésù. Àwa ní kánjú kú o lórúkọ Jésù. Ẹ̀ṣẹ̀ wa, ẹ̀ṣẹ̀ ọkọ wa, ẹ̀ṣẹ̀ aya wa, ẹ̀ṣẹ̀ àwọn ọmọ wa, ẹ̀ṣẹ̀ àwọn òbí wa, ẹ̀ṣẹ̀ ìjọ tá à ń lọ, ẹ̀ṣẹ̀ ibi tá a ti ń ṣiṣẹ́, ẹ̀ṣẹ̀ àdúgbò tá à ń gbé, Ọlọ́run ò ní béèrè ẹ̀ lórí wa lórúkọ Jésù. Ọlọ́run tá à ń sìn, Ọlọ́run àánú ni. Á ṣíjú àánú wò wá, á fojú pa gbogbo ẹ̀ṣẹ̀ wa nù, á fojú pa gbogbo ìrékọjá wa, á fi parẹ́ lórúkọ Jésù. Yeah, welcome on program, my people. It's a good day. Happy Sunday and happy Mother's Day to all. Like you can see the topic of today's program, I said Happy Mother's Day to all females. Be it a day old female, be it 1,000 years female. Happy Mother's Day to each and every one of us. Not only mothers, not only àwọn tó bímọ, àbáwọn tó ń wojú Olúwa. From my own perspective, gbogbo lọ́jọ́ tí ọlẹ̀ bá ti sọ nínú òbí ẹ̀ tán ti rí pé obìnrin lọmọ tó ń bọ̀ yìí, ọjọ́ tó bá ti délé ayé ló ti bẹ̀rẹ̀ sí ní ṣe bí ìyá. Mo fẹ́ kẹ́ a fi àpẹẹrẹ sí obìnrin leléyìí, ọkùnrin leléyìí. Ẹ máa wo ìṣe ọkùnrin, ẹ máa wo ìṣe obìnrin. Àwọn ọkùnrin míì wà, wọ́n wà caring. Àwọn obìnrin míì wà, wọ́n á tiẹ̀ máa ṣe bí ọkùnrin lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ṣùgbọ́n ní dídá tí Ọlọ́run dá obìnrin, kò dìgbà tó bá ṣẹ̀ lọlé ọkọ, tó lóyún, tó bímọ, tó tiẹ̀ mọ̀ how it feels. Ìwà obìnrin yẹn máa ń wà. Tẹ́ bá rí ọmọ obìnrin ọdún 2, ọmọ ọkùnrin ọdún 10, ẹ gbé ìkókó, bó dẹ̀ jẹ́ ọmọ ọkùnrin 30, 40 years, ẹ gbé kókó sẹ́gbẹ̀ẹ́ wọn báyìí. Ẹ rí ọmọbìnrin yẹn bó ṣe rọra máa bá ṣeré, bá ṣe rọra máa ṣe, á máa kọrin fún ọmọkùnrin jàjàjàjàjà, ó ti lọ. Bọ́lọ́run ṣe dá wọn nìyẹn, wọn ò fi ṣe kà. So I'm using this medium to wish each and every females on earth happy Mother's Day. Fún gbogbo àwọn tó wá ń wojú Ọlọ́run pé wọ́n ti ẹ̀ ń sọ pé mother, mother, àwọn ò tí ì bímọ, kí làwọn wá fẹ́ jẹ́ mother lé lórí, ọmọ wo ló fẹ́ celebrate wọn? I use this medium as a point of contact. I use this medium láti mo fi àkókò yìí, mi tẹ̀ wọ́n bí n ṣe máa put ẹ̀.
Mo fi ọlá àsìkò yìí tọrọ lọ́dọ̀ Ọlọ́run fún wọn pé gbogbo ohun tán wojú Ọlọ́run fún, lóbìnrin, lọ́kùnrin, níbejì, níbẹ̀ta àti gbogbo bó máa ṣe fẹ́, kọ́lọ́run fi ọlá àsìkò yìí kó fi yọ̀ǹda ẹ̀ fún wọn lórúkọ Jésù. Gbogbo àwa abiyamọ, àwa ní mọ bojì ọmọ o lórúkọ Jésù. Àti jẹ́yà ọmọ ń sìn, àjẹ́yà ọkùnrin ni, àjẹ́yà obìnrin ni, àní ṣàgùn alẹ́ lórúkọ Jésù. Àní mọ bojì ọmọ, àní fọwọ́ wa gbọ́mọ sí i. Ẹrù tábíamọ kì í tú lórí ọmọ, wọn ò ní gbé ká wa mọ́lé lórúkọ Jésù. Rọ́jú jẹ, rọ́jú mu, bẹ́ẹ̀ bó tiẹ̀ jẹ́ kínní, ayé ò ní wérú nǹkan bẹ́ẹ̀ yẹn fún wa lórúkọ Jésù Kristi. Ẹ̀yin tèmi, ẹ wò ó, láì báwo náà ṣe, láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjò, without wasting our time, I'm gonna be brief today. Please permit me. I didn't want to come out, but because of people that has been calling me, and it's not everybody that I can explain to. No, it's not everybody that I can explain to. So I didn't do any program last week, and this week I've made up my mind, even to the last 5 minutes of this program, I've made up my mind I'm not going to do any program, I'm not going to host any program today. But due to some calls and other things, I said, okay, let me come out and wish every females happy Mother's Day. Happy Mother's Day from the bottom of my heart. Happy Mother's Day to all female, be you single, be you married. Happy Mother's Day to all females. Mi ní lè ṣe program. You know our program is 30 minutes program. My people, please permit me to fall out. Mi ní lè fi gbogbo ara ṣe program yẹn bí mo ṣe máa ń ṣe é. Mo gbàdúrà pé lórúkọ Jésù, ẹ̀yin lẹ máa wò mí, èmi náà lẹ dẹ̀ máa máa wò lórúkọ Jésù. Àtẹ̀yin tẹ́ ń wò mí, àtẹ̀mí tẹ́ ń wò, àìsàn ó kéré ó pọ̀ kò ní yálé wa lórúkọ Jésù. Ọmọ aráyé ò wá ní fi Ọlọ́run wa, wọn ò ní béèrè pọ́lọ́run wa dà lórúkọ Jésù. Ṣe rí àdúrà tá à ń gbà, ẹ jẹ́ á máa tẹra mọ́. Àdúrà ló ń gbà, agbára ò kì í gbà. Àdúrà ló máa ń gbà, agbára ò kì í gbà. The scripture says, "Thou hast taught me to say it is well." My people, it is well. It is seriously well. Nínú gbogbo nǹkan, ẹ jẹ́ á máa dúpẹ́. Nínú ọpẹ́, Ọlọ́run máa ń lànà. Nínú ọpẹ́, Ọlọ́run máa ń pààyàn lẹ́rìn. Nínú ọpẹ́, Ọlọ́run máa ń bú jáde, ó máa ń ṣera rẹ̀, ó máa ń prove pé yes, I am that I am. Yes, nínú ká máa dúpẹ́ Ọlọ́run nínú ohun gbogbo, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Lórúkọ Jésù, àtẹ̀yin àtèmi, àwa ní dúpẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lórúkọ Jésù Kristi. Ẹ̀yin tèmi, láì waste too much of our time, like I have said, lágbára Ọlọ́run, bí Ọlọ́run ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ dẹ̀ tún wà láàyè, ọ̀sẹ̀ tó ń bọ̀ ó máa ṣojú èmi àti yín. Ṣé wàá rọ́dún tó ń bọ̀ yẹn, Mother's Day ọdún tó ń bọ̀, ó máa dùn ju báyìí lọ fẹ́mi àti yín, àtẹ̀yin àtèmi àti gbogbo àwọn tó fẹ́ wa fún rere. Ìwọ̀nba àwọn tó fẹ́ wa fún rere ni o, tó máa ti ń wò wá báyìí, tó máa ń wish mi, tó ń wish yín well, tó dẹ̀ ń wish èmi náà well. Àwọn yẹn nìkan ni mò ń gbàdúrà fún lásìkò yìí. Mo gbà ládùúrà pé ìwòye ọdún tó ń bọ̀ aṣojú ẹ̀mí, àṣèyí ṣàmọ́dún, àṣèyí ṣàmọ́dún, àṣàmọ́dún ṣẹ̀mí nínú ìlera, nínú ìfọ̀kànbalẹ̀, nínú ìgbéga, nínú ìbùkún, nínú ayọ̀ ayérayé lórúkọ Jésù Kristi. My people, kó tó di nígbà kan náà, àbí báwọn náà ṣe máa ń sọ, I want to say bye for now. See you next week by God's grace. Bye. I love you. Remain blessed.